Ọ̀rọ̀ ń bọ̀ bí Ìbàdàn àti Ọ̀yọ́ ṣe ń tahùn síra wọn lórí ẹni tí ipò alága lọ́yọ̀ọ́ tọ́ sí. Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé ti ní inú òun dùn púpọ̀ tí òun sì fọwọ́ sí ìgbésẹ̀ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ Aláàfin di alága láéláé fún ìgbìmọ̀ lọ́balọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́. Agbẹnusọ fún orí adé náà, Bọ̀dé Dúrójayé ló sọ èyí di mímọ̀ lásìkò tí ó ń bá BBC Yorùbá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Dúrójayé ní ìwọ̀sí ńlá ló jẹ́ fún Aláàfin láti máa pín ipò alága pẹ̀lú àwọn ọba tó kù nítorí Aláàfin kì í ṣe ẹni àrífín rárá. Ìgbésẹ̀ ńlá yìí ni èyí jẹ́ nítorí àbùkù ńlá ni kí Aláàfin máa bá ọba mìíràn máa bá pín oyè. Ọ̀wọ̀ ńlá ló yẹ kí a fún Aláàfin. Aláàfin nífẹ̀ẹ́ sí ìgbésẹ̀ yìí tó sì fọwọ́ sí pẹ̀lú. Aláàfin nìkan ló lẹ́tọ̀ọ́ láti jẹ́ alága lọ́ba nípìnlẹ̀ Ọ̀yọ́ tí a bá wò ó láti ibi ìtàn àti agbára. Nínú ọ̀rọ̀ rẹ̀, Dúrójayé ní pẹ̀lú ìtàn àdáyébá, kò sí ọba kankan nípìnlẹ̀ Ọ̀yọ́ tó lè figagbága pẹ̀lú Aláàfin nípìnlẹ̀ Ọ̀yọ́. Dámilọ́lá Oyèṣọlá ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.